Qabla min qablihi la ba'da illa hu. Sọ̀tò ìdọ̀ ìdíwànù lòdì àmì ọlọ́run kọrinkọrin. Àkàndá ọlọ́run tó ń kọrin ẹ̀sìn o. Mo kí gbogbo mọ̀ túmọ̀ ra tó bẹ́ẹ̀ ní kalẹ̀ àwọn ní ìdílé bẹ́kún. Ó yà wọ ẹni tó bẹ̀rẹ̀ ẹgbẹ́ o sọ fún. Wàá wá lo Bluetooth àbí kò lo sender, sọ fún pé bí mo ṣe ń wẹ̀ yìí. Ọdún tó ń parí lọ yìí, December yìí, ò nídìí ẹ mẹ́rù lọ. Àmọ́ torí àsìkò, ẹ jẹ́ mú nínú record mi tí mo ti sọ fún gbogbo ẹni tó bá ń bẹ nínú pé níjà kan tàbí méjì. Ìwọ táyé tí o pé kò sí tó lè ṣe mọ́ láyé. Ìwọ tó rò wípé kò sí tó túbà fún ẹ ju kó pé kábàárà lọ. Máa sọ pé má rọra ẹ pín ọ̀rẹ́, má rọra ẹ pín. Orí ọlọ́run ló ṣe dá ẹ, àtòrí kan ṣe kan ní. Ẹ̀jẹ̀ kọ́kọ́ lọ́hùn náà o, orí ẹ lọ́rọ̀ mi dálé. Ọ̀dádá tó lókè dálẹ̀ o, dákọ̀ dábò sáyé. Báyé àtọ̀run ṣe tó ó kápá ẹ̀ yanyan. Tí ẹni gbogbo kíkí, kíkí náà ti ẹni. Tó bá ní kò wọ́ ẹ kí o kò sọ́gbọ́n tó fi ní kí. Àwọn màláìka mímọ́, ọba mi ọlọ́run náà kí. Àwọn ẹja nínú ibú, sàtìrámọ́nù náà kí. Àwọn ẹyẹ lójú ọ̀run, ọba aláwo náà kí. Ó dábẹ́rẹ́ àṣẹ kéré tó, wọ́n yìn lọ́hùn ọba. Aláwùjá aláṣánú, làwùsí fàtò lọ́bàkíyà. Rọ́bù sàmáyé wà lárídì wà níbi ìyá ìjà ìyá. Wàrọ́bù kalẹ̀ sí abáka ní mọ́tò wà áfíà. Yẹ̀sìmáwò máa fi sítakùlù fi sírí wàlẹ̀ àlàníyà. Mọ̀kútẹ́lì rúzúrà màtí wà á kìsùn bí nasiya. Sọlí aláṣẹ ìlú wàrà Muhammad nurul hayya. Wà á lì wà sábì wà tábì iná dáyà. Eléyìí tí mo gbé dé lórí àwọn àkàndá wọn. Ẹ má bá mi kálọ̀ kẹwàá kan fìdí lẹ mọ́ wá ní bímọ bímọ ẹ wá gbọ́ àdánwò làkàndá wọn. Ẹni ọlọ́run bá fún lọ́jọ́ ẹ kò sì tọrẹ. Àfiwé mi bí alágbẹ̀dẹ ohun tó fẹ́ ló fi rin rọ. Ibi tó ń rẹ̀ fúnfún lẹ̀lẹ̀ ní ìdarí ìwé sí. Bó ṣe wá wá ṣẹ̀dá o ló ṣe dẹ́ni kankan wa. Gbogbo ta ti kọ́kọ́ máa jẹ́ kò ní ṣàlàyé rí rẹ̀. Àrùn kan lè ra mọ́tò, afọ́jú kan ṣe nǹkan o. Ẹ̀yin òwe mi láfiwé o, kò sí ojú rò títọ́. Wọ́n mú mi rìn jáde ní ẹ̀wòsàn lọ́hùn ọba, ṣùgbọ́n kí ló fẹ́ bàbá mi jẹ́? Kì í ṣe mi lákọ̀ọ́kọ́. Àwọn irú eléyìí rí wọ́n fi dẹ́rù bá ní. Ojú ta mi ló fọ́ o, tinú mi ò fọ́ rárá torí bá fọ́jú lòun ò dúpẹ́. Kìíní ká là ń gàdá ó ṣe wèrè ká lára òun dúpẹ́ o. Ó ní retí kò wà láyé. Ẹni tí kú ní ò sọ̀rọ̀ fún àwọn yẹn ló ti tán fún. Mo tún wá kọ́, mo sọ fún gbogbo èèyàn wípé ìkìlọ̀ pàtàkì ní ẹni bá létí gbogbo. Torí pé century ta wà yìí, ẹ máa rí àwọn tó jẹ́ ọmọ kéèké, wọ́n á máa sọ pé àwọn fi sex ṣe giveaway àbáwọn fi ń ṣe birthday gift fáwọn boyfriend wọn. Eléyìí fẹ́ lọ́dún 2, ẹ padà níjàkulẹ̀. Tọ̀hún fẹ́ lọ́dún 2, ẹ padà níjàkulẹ̀. Gbogbo wọn náà dẹ̀ ló ti fún ní gift. Ọkọ tó fẹ́ fẹ́ gangan, kí ló fẹ́ bá lé? Wọ́n ní ìkìlọ̀ pàtàkì ní ẹni bá létí kó gbọ́ o. Ìkìlọ̀ pàtàkì ní ẹni bá létí kó gbọ́. Ẹ̀yin ọmọ kí àsìkò yìí ẹ̀tẹ́ ti gbọ́rọ̀ mi. Ìmúra yín gan ló ń ka ọkùnrin ní ṣìnà o. Kò ń sọ̀rọ̀, kò sí ṣẹ̀tàn wí no say you are pretty. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ lọ, never lose your virginity. Má jẹ́ kó bí sọ́kùnrin ẹ̀.